ALF Yorùbá TV.
Lóòótọ́ lòwe Yorùbá tí wọ́n ní bí ńlẹ̀ bá mọ́ bá alágbèrè obìnrin yóò sì pẹ́ bọ́ yóò pè ní sàárà. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó wá di àkókò ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ni ká kọ́kọ́ gbé kókó tí ń bẹ nínú ìròyìn, ká gbé yẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Kókó náà rèé o látẹnu Àyànfẹ́ Elédùmarè. Ẹja máa bá bọ̀. Ilẹ̀ tí má bá àwọn ajínigbé márùn yìí o. Ọwọ́ tẹ àwọn ajínigbé márùn lásìkò tán lọ́ọ́ rí jí tọkọtaya kan gbé ní ìpínlẹ̀ Èdó, wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé wọn báyìí. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí tú àwọn náà tú àwọn agbébọn ká níbi tán ti ń gbé dáná rọ ò ní ibùba wọn, wọ́n sì gba ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Plateau. Gómìnà ìpínlẹ̀ Anambra ti gbé àgádágodo ńlá ti ọjà ńlá kan ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn táwọn ọlọ́jà kọ̀ láti jáde tajà látàrí ìbẹ̀rùbojo kónílé-ó-gbélé síta tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Mo ní ilẹ̀ tí má bá òṣìkà, àṣírí olubi ènìyàn sì ti tú síta gbangba báyìí o. Àwọn adigunjalè tó tún jẹ́ agbébọn ti dárúkọ ọlọ́pàá kan èyí tó ń kó ìbọn AK-47 fún wa láti lọ́ọ́ ṣe ìkọlù ní ìpínlẹ̀ Nasarawa. Lágbọn òṣèlú, omi tuntun mọ̀tírù bẹ́ẹ̀ lẹ́jà tuntun ti ṣe bẹ́ẹ̀ wọnú rẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kánò, pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún ṣe ṣe tán láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC lẹ́nìí. Lórí ọ̀rọ̀ ètò ààbò yìí náà ni mo sì wá o. Àwọn olùgbé inú ìlú tó pè ní ìlú ààbò Àjẹgúnlẹ̀ ní ìpínlẹ̀ Ondo náà túyáyá túyáyá jáde síta fún ìfẹ̀hónúhàn lẹ́yìn táwọn oníṣẹ́ láabi agbébọn tán ṣe ìkọlù sáwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Akúbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká máa mú wá sójú mọ́ mọ́wọ́ náà. Ìtẹ́jọ́ olùfẹ́ wa gbogbo gbà, àdúrà mi ní gbogbo gbà àti gbogbo àsìkò ní pójú tẹ fún wo kò ní fọ́, ètí tẹ̀sí fi ń gbọ́ ńkọ́ kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ wa máa pẹ̀kẹ́lù. Mo ní ilẹ̀ tí má bá àwọn ajínigbé márùn-ún, ọwọ́ tẹ àwọn ajínigbé márùn-ún lásìkò tán lọ rè gbé tọkọtaya kan ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì ti ń ṣẹ́jú pẹ́wúpẹ́wú láti mọ́lé àwọn ọlọ́pàá báyìí. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ fìjìláńtì àti ọlọ́dẹ ìbílẹ̀ tó fi máwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó òní wọ́n ti ṣe àṣeyọrí pẹ̀lú bá ṣe fi páńpẹ́ òfin máwọn oníṣẹ́ láabi ajínigbé márùn-ún ní agbègbè tó pè ní Agbédè, ìjọba ìbílẹ̀ Ẹ̀sán ní ìpínlẹ̀ Ẹdó, ibi tọ́wọ́ ti bá àwọn ènìyàn náà ní inú igbó tó pè ní Igun ní ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ń wáyé ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2026 èyí tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn tí wọ́n gba ìpè wípé àwọn oníṣẹ́ láabi agbébọn márààrún wọ́n lọ ṣe ìkọlù lágbègbè tó pè ní Òtòdó, níbi tí wọ́n ti jí tọkọtaya Michael Salisu àti ìyàwó rẹ̀, tí wọ́n ti jí àwọn méjèèjì gbé. Wọ́n bá mórí wọgbó lọ. Àmọ́ nígbà tí ó di ọjọ́ 25 nínú oṣù tá a wà yìí, ó ní kọ́mọgún ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ya bo inú igbó táwọn oníṣẹ́ láabi ọ̀hún wà lẹ́ẹ̀kan dédé aago 11 òwúrọ̀, wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn márààrún. Nígbà tán dóòlà ẹ̀mí tọkọtaya ọ̀hún, àwọn márààrún tán mú ó ní Nura Ibrahim, ẹni ọdún 22, Sulaiman Haruna, ẹni ọdún 23, Usman Abubakar, ẹni 30 ọdún, Muhammadu Abubakar, ẹni ọdún 32, àti Isa Ibrahim, ẹni ọdún 27. Ṣáájú kí àwọn agbófinró ká tó kó àwọn ènìyàn náà lọ, wọn làwọn ọ̀dọ́ ìlú ti gbìyànjú láti lù wọ́n bí kúkú bí yíyẹ, ṣùgbọ́n tí wọ́n dẹ́kun ìkọlù ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀ lóní ṣókí.
Video. Make I no dey video.
I carry AK-47 last night.
Make I waste them. Na only that one for get am.
How to wait, they not be here.
God bless you, God bless you.
Everybody make noise. Everybody making noise here.
Dem catch you for inside your mama house?
No, na for cashew.
Inside cashew.
Cashew.
What you do for inside bush? Abi? Inside bush.
Na cashew.
Shut up your mouth.
Dey go and see the
Shut up your mouth. Wetin you wan talk? Wetin you wan talk?
Hey, abeg.
Ẹ tún káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó túbọ̀ máa ràn wá lọ́wọ́, kó máa fẹ̀dí àwọn oníṣẹ́ láabi síta gbangba ò lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ó ń tẹ̀ sọ́wọ́ iwájú o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti tú àwọn agbébọn ká níbi tó gbé ń dáná ọ̀rọ̀ ní ibùba wọn, èyí ní ìpínlẹ̀ Plateau. Wọ́n sì gba ìbọn AK-47 kan kalẹ̀ lákàtà wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven ni wọ́n ti ṣe àṣeyọrí míì pẹ̀lú bí wọ́n ṣe lé àwọn oníṣẹ́ láabi agbébọn kúrò ní àkàtà wọn lásìkò tí wọ́n péjọ pétépèrò láti lọ ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú tó pè ní Kédèṣì ní ìjọba ìbílẹ̀ Kwampa tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní wọ́n ti gbọ́ ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n fi ibùbá kan, wọ́n fi inú igbó kan ṣe ibùbá wọn ní ìpínlẹ̀ Plateau ọ̀hún. Níṣe ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà wọ́n ń ṣe pàtìró káàkiri agbègbè náà. Ní kété táwọn oníṣẹ́ láabi náà tán fojú gan ni wọn náà bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì sá lọ tèfètèfè, ètò mú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láǹfààní láti wọ ibùbá wọn lọ. Ibẹ̀ náà ti padà rí ìbọn AK-47 ọyọ kan nínú ìtàsí ní àwọn ò padà lẹ́yìn àwọn oníṣẹ́ láabi ọ̀hún o, àfi táwọn bá tó fi ọwọ́ páńpẹ́ òfin mú wọn tàbí táwọn fi ìbọn já okùn ẹ̀mí wọn dànù ní ìpínlẹ̀ náà. Gómìnà ní ìpínlẹ̀ Anambra ti gbé àgádágodo ńlá tí ọjà ńlá kan pa ò ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn táwọn ọlọ́jà kọ̀ láti jáde tajà látàrí ìbẹ̀rùbojo kónílé ó gbélé síta tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Gómìnà ní ìpínlẹ̀ Anambra, Charles Soludo, ló fi ìròyìn náà tó fi léde síta nínú fọ́nrán tá a fi léde báyìí, níbi tó ti ń ṣe ní àlàyé lásìkò tó ṣe àbẹ̀wò sí ọjà ńlá ti Onitsha Main Market, léyìí tó sọ dímọ̀ wípé táwọn ènìyàn náà bá ti kọ̀ láti mọ sí ilé ìtajà wọn ní gbogbo ọjọ́ ajé Monday látàrí ìbẹ̀rù kónílé-ó-gbélé èyí táwọn apá kan nínú ikọ̀ Biafra tí wọ́n fi léde síta, ó ní tí wọn ò bá ti tẹ̀lé àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Anambra tí wọ́n tó fi lélẹ̀ wípé kán máa tajà wọn pẹ̀lú ìrọ̀rùn látàrí bí ètò ọrọ̀ ajé ṣe ń ṣe bẹ́ẹ̀ jọ àjórẹ̀yìn pẹ̀lú bá ṣe ń gbé àgádágodo ti ilé ìtajà náà pa. Gómìnà wa ni òun yóò wá ràn wọ́n lọ́wọ́ dáadáa lórí ọ̀rọ̀ náà, pé tí wọ́n bá ti lè sí ilé ìtajà wọn lọ́jọ́ ajé Monday, kán sì gbàgbé wípé odidi ọ̀sẹ̀ kan gbáko làwọn yóò fi gbé àgádágodo ti ilé ìtajà náà. Ó sì ti gbéra sọ láti ẹ̀ní tí ṣe ọjọ́ 26 oṣù tá a wọ̀ yìí nínú ètò ní ó di ọjọ́ ajé Monday tó ń bọ̀ kán tó láǹfààní láti sílé ìtajà náà. Kọ́rọ̀ mi má pọ̀ jù, ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wọlé o.
Rules.
Yes.
And the rules are that markets are open Monday to Saturday. If you are not prepared to open your shops Monday to Saturday, then leave Anambra, go to elsewhere. Period. Okay? So, this market will be shut down for the remainder of this week. It will not be open tomorrow. It will not be open on Wednesday. It will not be open on Thursday. It will not be open on Friday. It will open again on Monday. And if we come on Monday, you want what?
Ẹ káàbọ̀ padà, mo tún sún sí ọwọ́ iwájú o. Ilẹ̀ tí máa bá wọn òṣìkà kan báyìí, àṣírí ẹni bí sì ti tú pátápátá porongodo. Àwọn agbébọn tó jẹ́ adigunjalè ti dárúkọ ọlọ́pàá tó ń kó ìbọn AK-47 fún wọn láti fi ṣe ìkọlù ní ìpínlẹ̀ Nasarawa. Lẹ́yìn tí ọwọ́ tẹ adigunjalè tó tún jẹ́ agbébọn kan ní ìpínlẹ̀ Nasarawa, ó ní ó tú àṣírí ọ̀rọ̀ jáde síta o, ìyún ní ìjọba ìbílẹ̀ Doma tí í ṣe ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ní ọjọ́ 24 oṣù kínní ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 1 ọ̀sán, ó làwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe ìkọlù sí arákùnrin kan tó porúkọ rẹ̀ ní Muhammad Danka ní agbègbè tó pè ní Ankoma, níbi tí wọ́n ti gba ọ̀kadà rẹ̀ àti àwọn nǹkan ìní rẹ̀ míì, tí wọ́n sì wá wọ inú igbó lọ. Ṣùgbọ́n àjọṣepọ̀ àwọn ọlọ́pàá, ikọ̀ fìjìláńtẹ àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni ó ṣe àṣeyọrí pẹ̀lú bó ṣe gbẹ́ tì wọ́n nínú igbó náà, tí wọ́n sì rọ̀jò ìbọn léra wọn lórí, níbi tí ọwọ́ ti padà bá ọ̀kan lára wọn tó fi orúkọ rẹ̀ ní Justin Gbàtà, ẹni 30 ọdún, pẹ̀lú ìbọn AK-47 méje ọ̀tọ̀ọ̀tọ̀. Lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló ṣe àlàyé wípé àwọn ọlọ́pàá kan tó wà ní ẹ̀ka ti Daudu Division ní ìpínlẹ̀ Benue olóńkó ìbọn AK-47 fún àwọn láti fi ṣọṣẹ́, táwọn sì máa ń fún ní ègúnjẹ nígbà táwọn bá ti ṣe àṣeyọrí ní gbogbo iṣẹ́ láabi táwọn bá ti ṣe ní ìpínlẹ̀ Nasarawa. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá náà o, nínú ìtàsí ní ìwádìí tí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀. Ṣe rí wípé ẹni tí ó mọ ni olóńṣe ni o pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nígbà tí agbófinró bá ti gbófin jẹlẹ̀, kí wọ́n ló kù fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀bẹ̀ táwọn ẹbí Elédùmarè náà ní kí àṣírí gbogbo wọn kó túbọ̀ máa tú síta gbangba wálíà. Lágbo òṣèlú báyìí, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀ ní ìpínlẹ̀ Kánò pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ náà ṣe ṣe tán báyìí láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, tó sì ti kéde pọ̀ ti fẹ́ gbé òṣèlú NNPP kalẹ̀. Lẹ́ni ni gómìnà ní ìpínlẹ̀ Kánò, Abba Yusuf, ni yóò fi taratara àti tọ̀wọ̀tọ̀wọ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC lẹ́yìn tó ti fẹ́ gbẹ́ òṣèlú NNPP kalẹ̀, gẹ́gẹ́ bí àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, èyí Sanusi Bature. Ó sọ dímọ̀ pé lẹ́nìí tí ń ṣe ọjọ́ 26 oṣù tá a wà yìí, òun ni gómìnà Abba Yusuf yóò darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC níta gbangba, tí ó sì di ọmọ ẹgbẹ́ ọ̀hún nílé, lájò, lóko, lẹ́yìn odi. Látàrí ìkéde ọ̀hún, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àsíá ẹgbẹ́ òṣèlú APC sí gbogbo kọ̀rọ̀kọ́ndù ilé ìjọba ní ìpínlẹ̀ Kano. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹja wo bí nǹkan ṣe ń lọ látàlẹ́ àná.
Masu bibiyar wannan kafa ta Kano Live 24, kamar da kuke gani, nan fadar gwamnatin jihar Kano kenan, a shirye-shirye da ake yi na bikin sauya sheƙa na mai girma gwamna Alhaji Abba Kabir Yusuf, inda ake ɗaura tutar jam'iyyar APC kenan, kamar yadda sanarwa ta gabata a ɗazu cewa a gobe ne idan Allah ya kai mu gwamna Abba Kabir Yusuf zai sauya sheƙa daga jam'iyyar NNPP zuwa kuma jam'iyyar APC. Kamar yadda kuke gani, tuni dai gashi nan ana ta
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi máa ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí. Lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí náà ni o, àwọn olùgbé nínú ìlú tó pè ní ìlú Àbò Ajégúnlẹ̀ ní ìpínlẹ̀ Ondo náà túyáyá túyáyá jáde síta fún ìwọ́de ìfẹ̀hónúhàn lẹ́yìn ìkọlù àwọn agbébọn sáwọn ènìyàn wọn nínú ìlú tán pè ní ìlú Àbọ̀ Ajégúnlẹ̀ ní òpópónà márosẹ̀ Àkúrẹ́ tí í ṣe ti òpópónà ìjọba àpapọ̀ wọn làwọn ènìyàn náà ti túyáyá túyáyá jáde síta, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìtàn gbé igi dí ojú òpópónà ọ̀hún pé ọkọ̀ kankan kò ní kọjá àfi tí ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ aláṣẹ àti olùdarí gómìnà Lucky Ayédàtiwa tó bá wo ojútùú sí ìkọlù kọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn lórí ìkọlù tó ṣe sáwọn ènìyàn wọn ní yàjóyàjó lánàá tí ṣe ọjọ́ 25 oṣù tá a wà yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá àwọn olùfẹ̀hónúhàn náà lẹ́nu wò, tó sì ṣe àlàyé ẹ̀dùn ọkàn wọn. Onífìsẹ́nu mi dédé síbí, mo kí ó ní rí pẹ́ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú nítorí tẹ́lẹ̀dùnmáre gbìyànjú kẹ́ bá wa like, kẹ́ bá wa comment, ẹ má sì gbàgbé láti bá wa share rẹ̀, ká má máa dá ìfà ònìkan, ká má máa dá jẹ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láti fi máa pàdé, ó dàbọ̀.
Wọ́n lò wá nínú ọmọ ẹ. Àdàmọ́ wa dìbò. Àbọ̀kí ló máa gbé. Àbọ̀kí.
Ṣé mo options náà kájú máa lọ wo bọ́ọ̀lù ẹ dìbò dáadáa wà ní junction lé.
I say no to banditry.
They don dey come o.
Wọ́n bá wọn sọ̀rọ̀ dídò ó tán. Wọ́n bá wọn sọ̀rọ̀ dídò ó tán nìyẹn. Initially, inú gbọ́dọ̀ ti gbé wọn. Àwọn ọdẹ sọ pé òkè sí ìjọpọ̀ ti gbé yín tó ẹ wálé díẹ̀. Bàbá Fálànà ni wọ́n wá nǹkan ṣe sí ni wọ́n pe governor. Last year wọ́n pe governor, governor fúnra wọn wá sí ibà. Ok, gbogbo yẹn lọ. This is January 2026. Wọ́n wá gbé wọn mọ́ inú oko wọn wá wọlé wá kó wa.
Ẹjọ́ time wo ló ṣẹlẹ̀ lálẹ́ àná?
Mo ní nǹkan bí 6:45 nírọ̀lẹ́ àná. 6:45.
Wọ́n dẹ̀ ní wọ́n pa àwọn èèyàn bí.
Yes, wọ́n bẹ́ẹ̀ ni wọ́n pààyàn, wọ́n tún kidnap àwọn tó tún tó yìnbọn ni wọ́n tún kó wọn lọ pàbẹ́lẹ̀. About three of them.
Ìlú ààbò ní Ajégúnlẹ̀, ìlú ààbò ní Ajégúnlẹ̀ la wà yìí.
Ambulance yẹ kúrò nígbà ambulance tó gbé wọn bọ̀ tó pọ̀ lórí wọ́n dé FMC Ọ̀wọ̀ ẹgbẹ́ wọn ni wọ́n strike pé wọ́n ṣiṣẹ́. Ambulance yẹ kúrò bí lẹ́yìn àti ẹni tó wá àwọn tó wá rí ambulance tó kọjá sí tó gbé wọn lọ. We are taking them to Afẹ́ Babalọ́lá kó wọn lọ so that wọ́n lè attend sí ẹni tó yìnbọn sí agbárí ẹ̀yẹn.
ALF Yorùbá TV.